أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. A kí Ọlọ́run ọba fi ìfá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà wípé Ọlọ́run ọba kó má ṣàì kún wa, Ọlọ́run kó má ṣàì pẹ̀lú wa. Gbogbo àdáwọ́lé ẹnì kọ̀ọ̀kan, kọ́lọ́run ọba kó bá wa fi oore àti àlùbáríkà sí. Àkọ́kọ́ ni pé kí n má bàa gbàgbé, torí bọ́rọ̀ ṣe máa ká mi lára tó yìí máa mú tó jẹ́ pé àwọn nǹkan májẹ̀mú tó wà lórí ìrìn àjò yìí, tí anybody tó bá fẹ́ ṣe nǹkan, tó bá ti jẹ́ pé content tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ gbé jáde, ó ti jẹ́ bí májẹ̀mú fún àjọ níbi àjọṣepọ̀ wípé téèyàn bá ti lè sọ wípé ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ̀, ẹ bá mi make comment, ojú kan náà gidigbe náà ni fídíò èèyàn yẹn wà. Ṣùgbọ́n àwọn gan náà, policy tí wọ́n tẹ̀lé ni pé nígbà tí àwọn bá lọ share fídíò, tí ẹni tó ní fídíò tí ó bá fáwọn láṣẹ láti share rẹ̀, ó ní right láti pé kó pe àwọn lẹ́jọ́. So nígbà tí èsì pé bóyá a ní àjọṣepọ̀ kan wípé ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ gbọ́dọ̀ fún mi ní nǹkan ní orí rẹ̀. So àwa tá a sì mọ̀ pé a fẹ́ kí ọ̀rọ̀ wa kó tàn ká, tó bá jẹ́ pé ẹni tó bá fi ń ṣòwò náà ni, kọ́lọ́run ọba kí ó jẹ́ kí tiwa náà kó dé stage ibi tá a náà lè máa fi gba owó ní owó gidi, tí àwa náà fi lè máa fi ṣe àánú fáwọn èèyàn tó lọ́lọ́run náà mọ̀ pé tóun bá ṣe ọlá fún wa nígbà tí ò tí ì tó báyìí náà, ìwọ̀nba tọ́lọ́run fún wa lágbára, Ọlọ́run ní káwa náà ká máa fi ṣe oore fáwọn ẹ̀dá. Bá a ti ṣe ṣe náà, kọ́lọ́run ọba kó fi san àwa náà ní ẹ̀san bí àníyàn wa bọ́ bá ti ṣe rí. Nídìí èyí, mò wá ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ dákun, orúkọ Ọlọ́run ọba mo fi bẹ̀ wá, ẹ bá wa gbìyànjú, ẹ bá wa share fídíò wa yìí, ẹ bá wa like ẹ, ẹ sì bá wa make a comment. Nígbà míì a máa rí èrè ọ̀rọ̀ jẹ látàrí comment tí àwọn ẹlòmíì bá ṣe. Yìí máa fi jẹ́ ká mọ̀ wípé àsọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ní òye. Wọ́n kàn ń lo social media láti pé káwọn náà máa fi gbéra ní ká mọ̀ pé ká mọ̀ ṣàlàyé sọ pé àwọn náà sọ̀rọ̀ ni wọ́n fi máa ṣe nǹkan tí wọ́n ń ṣe. So a ò dẹ̀ fẹ́ bá wọn wí sùn torí pé àìní ìmọ̀ tó látàrí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní òfìjọ kọ́ bí wọ́n dàbí ìgbà tó yẹ pé ẹ̀yìn tẹ́lómi ń sọ síyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bú mi tó ń padà tún pè mí lẹ́yìn pé kí n foríjì àwọn. Àwọn náà mọ̀ pé bọ́rọ̀ ti ṣe rí nì, ṣùgbọ́n nígbà táwọn padà sẹ́yìn táwọn wo àwọn fídíò là ń tó máa mọ̀ wípé ọ̀rọ̀ yìí kì í ṣe bí àwọn ti ṣe pé ni. Káwọn náà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa bá wa ṣe underground findings tán fi mọ ibi tí à ń lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dánrú rẹ̀ wò, tẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi, Ọlọ́run ọba yóò bá mi dúpẹ́ fún yín. Alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ náà yóò bá wa dúpẹ́ fún yín. Ọlọ́run ọba kò ní ba nǹkan ẹnì kọ̀ọ̀kan yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àtẹ̀tẹ̀ ẹjọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, àtẹ̀tẹ̀ wà lọ́nà jíjìn tí ẹ mọ̀ pè wá, kódà àwọn ẹlòmíì ọmọ spare time tó yẹ pé tòrútòrú ni wọ́n fi dá oorun mójú, ni wọ́n fi máa pe olúwa rẹ̀. Kí lè ẹsẹ̀ yẹn á fẹ́ tó rẹ̀ fi bínú wípé òru ló pè mí kalẹ̀ yìí, kò ṣeé ṣe lópin ìgbà tó yẹ pé èèyàn ṣiṣẹ́ ìlú ni. So táwọn bí àwọn èyí táwọn òyìnbó máa ń pè ní community services. So èèyàn ń ṣe, kò sọgbọ́n tí a lè dá àfi kí wọ́n ní àkómọ́ra pẹ̀lú bí irú bẹ́ẹ̀ bá ti ṣe wáyé. Ọlọ́run ọba yóò bá mi san yín ní ẹ̀san tó péye. Bákan náà, mo fẹ́ tún ara mi reintroduce sí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí wọ́n bá mọ̀ mí. Yóò yà yín lẹ́nu pé kí ni mo mean pẹ̀lú pé mo fẹ́ tún ara mi introduce. Orúkọ tèmi ni Zubairu Muhammad Taofik, ọmọ inú ilé lọ́ba níkà ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé òun ni mí.
Ṣùgbọ́n tí mo fi ẹ̀yìn ìlú, tí mo fi ṣe ibùgbé, tí mo sì tún wá ọ̀nà jíjẹ múmu mi èèyàn l'Ékòó. So aláti pé kí n má lọ jìnnà títí, ta ni Zubairu Muhammad Taofeek? Níjó ló bẹ̀rẹ̀ pàǹṣẹ content creating débi pé a fi wá kà kún pé a ó fi ka ọ̀rọ̀ rẹ̀ kún? Ẹ dákun, ẹ bá mi wo fídíò yìí.
Somebody he look it. I am a Muslim with conviction, and I read comparative religion. The Bible stated it. He said, "You will anybody who has hatred in his blood for the masses, for the poor, for the widow, he will never see his kingdom." What does these people want? How many widows have they empowered? How many masses have they empowered? They sold everything we have, invariably everything we have in this country, they sold it.
The APC government?
No, I'm talking of the looters. PDP, PDP. I voted for Buhari the first time. I voted for Buhari the second time. I voted for Buhari the third time. I voted for Buhari the fourth time. I have now voted for him now. If there is opportunity to do it 10 times, I will do it 100 times. Because of the sincerity in the man. Do you want to tell me that God so much hates this country that he will never bring one single cent among us? Why? What is that our mentality to believe that everybody is corrupt? You want to tell me that your sperm now is corrupt? Your baby must be corrupt? Your child must steal before he leaves? Your child should cheat before he leaves? You want to tell me that God doesn't know what he's doing? Buhari is a saint. He's a God sent.
What of Atiku?
Bloody idiot. Let him see my eyes very well. I'm Zubair Mohammed Taofeek. I live at number 7, Mosadoluwa Close. My office is at number 2, Oluwasujibomi. I am from Ogbomoso, from the Royal Home. Ile Lobanik. I'm telling you all my details. Tell Atiku that I, Zubair Mohammed Taofeek, say he's a thief, he's a rogue. We know it. He has killed us. He has killed our souls. I am going to be 60 by June 1st. But all we are doing now is not for me. We are doing it for our own children. A man who wants a ticket for a party spent 57 billion naira a night, which will take him 250 years before he can gather it if he's making 60 million in 2, 3 years, as he has said. You still want to entrust him? Gentleman.
Ẹ má bínú pé òyìnbó ni fídíò yẹn. Ní nǹkan bí ọdún 7 sẹ́yìn tí ń wọ 8 lọ báyìí ni mo ṣe fídíò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ̀ mí kí ọ̀rọ̀ tí Ògbómọ̀ṣọ́ kó tó délẹ̀. Wọ́n mọ̀ mí débi wípé ọ̀pọ̀lọpọ̀ ń fi mí yangàn wípé, "Ha, ọmọkùnrin yìí o, akíkanjú ni." Àwọn sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọjọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ah, Ọlọ́run o, inú wa dùn pé a ní akíkanjú láàrin wa nílùú Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ sọ nǹkan tí fídíò yìí tó cost mi fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tí mo bá ní ojú kòkòrò ayé ni, màá ti jálu páńpẹ́ ayé lórí ọ̀rọ̀ fídíò eléyìí. Kì í sómi o, ó pọ̀ láwọn míì tí mo ṣe, but eléyìí àti bí àwọn mẹ́rin kan ń bẹ tí ó ta jáde gidi gan. Ọ̀rọ̀ kan ń bẹ tí mo ṣe lórí Ọbásanjọ́ pẹ̀lú àwọn T.Y. Danjuma. Ọ̀rọ̀ rẹ̀ kọ́ ló wà nílẹ̀ dípò pé mo fẹ́ gbé sí i láti pé kí àwọn èèyàn ní ó wà lọ́wọ́ mi. Èyí tí mo ṣe lórí Bukola Saraki, Fáyọ̀ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí àwọn tó ń rule Nàìjíríà. Abádé pé ní time yẹn, El-Rufai, ẹni tó bá lè tu ní Yorùbá, tu láwùsá àbí tu lóyìnbó fún El-Rufai, ẹ̀ tú fún un. Àwọn presenter ń lè ròyìn fún yín bí El-Rufai ṣe search fún mi wípé kí á ríra, nítorí pé tó bá dọjọ́ iwájú, ó dàbí ẹni pé òun fẹ́ lọ fún presidency, pé màá lè wúlò fún òun láti pé for one reason or the other, láti pé ká mọ nǹkan tá a bá mọ̀ ṣe lábẹ́nú pẹ̀lú òun nípa àṣẹ campaign, àṣẹ campaign. Orí National TV ni mo wà yìí. Ẹni tó bá lè bá mi tú kán tú kán fi kan lára. Mo ní mi ò ṣe presenter program yìí. Mo lè fún yín program tẹ wò tán yẹn, mo lè fún yín ní phone number rẹ̀ àtàwọn mẹ́ta kan kẹ́ bi wọ́n léèrè.
Nígbà tí àwọn kan tán fẹ́ máa attach mi mọ́ Sowore, mo ní mi ò ṣe pẹ̀lú Sowore. One man rise ni mí, one man gang ni mí. Nígbà náà tí mi ò mọ nǹkan tọ́lọ́run Ọba tí ń prepare mi fún ìlú bàbá títì mi náà. Kí ni mo fẹ́ fà jáde fún yín níbí ni pé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ewì, tí wọ́n ń kọrin yínyìn lé mi lórí nígbà tí fídíò yẹn fi jáde tán, nínú àwọn ń dùn pọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ lélẹ́yìí náà, di ẹni tán lọ rí ṣe àbòsí ìlú, tẹ́ di àwọn tán wá ń bú mi, tán rí mi lóní wòtòwòtò bí ìsọkúsọ ni mò ń sọ. Lórí fídíò yìí, àwọn SS wọ́n wá sí Ògbómọ̀ṣọ́, wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́, torí kí wọ́n sọ pé wọ́n wá, mi ò sí l'Ógbómọ̀ṣọ́ báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ibi tí mò ń gbé l'Ékòó ni mo wà. Wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́ in my absence. Wọ́n lọ sáàfin, wọ́n lọ bá kábíyèsí àná, bàbá Ajagungbadé, wípé àwọn fẹ́ kọ nǹkan kan láti fi gbé mi lórí impersonation, wípé ọmọ Ghana kan, torí ìlà tó wà lẹ́ẹ̀kẹ́ mi yìí, accident tí mo ní ní 1970 ní Zuru. Sani Sami, the former GOC and former governor of Bauchi State, immediate junior brother rẹ̀, òun ló fi kẹ̀kẹ́ gbá mi tí mo kó sínú àwọn ìgò ìgò tán máa kó jọ láyé ìgbà náà, àwọn ìgò Coca-Cola ní depot tí wọ́n kó kalẹ̀, tó yẹ pé bá ti dé, wọ́n á máa fi mọ́tò shovel, wọ́n fi kó sínú mọ́tò tó máa gbé padà lọ sí Coca-Cola plant. Nìgò fi ya mí níbi tí kò kán mọ́ sínú bí, ó tún ya mí lókè àti bí. But nígbà náà, wọn ò ní enough materials lọ́wọ́ àbí equipment lọ́wọ́ láti fi bá mi yọ ìgò tó kán mọ́ inú ibí yìí. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí mò ń họ ẹ̀kẹ́ mi báyìí, ní ìgò tó kán mọ́nú rẹ̀ ló jábọ́ sí mi lọ́wọ́. Ibẹ̀ wá ti rọ̀, kò ṣeé fi abẹ́rẹ́ mú mọ́ tí wọ́n fi sọ pé wọ́n fẹ́ bá mi rán. Ojú ríran ni ọ̀bá wà, ṣùgbọ́n níbi òkè bí ojú ríran ni. So kí ni nǹkan tí mo fẹ́ fà jáde nígbà náà? Wọ́n rí mi gẹ́gẹ́ bí ọmọ Ghana tí ń impersonate ara rẹ̀ wípé ọmọ Nàìjíríà lòun, tó wá sọ pé ọmọ inú ilé lọ́ba níkà lòun l'Ógbómọ̀ṣọ́. Ah ah, ìlú bí Ògbómọ̀ṣọ́, ilé bí ilé lọ́ba níkà, kó tún wá jẹ́ pé ẹni fi ń sọ̀rọ̀, tí fi ń sọ̀rọ̀ sí Àtíkù. Torí mo bla fídíò yẹn mo kàn mọ́ níwọ̀nba ni, kì í ṣe pé bó ṣe mọ kọ́ nìyẹn o. A cut ibi tó yẹ ká cut ní ní tó yẹ kí n cut tí mo cut yẹn nígbà náà, nígbà tí àwọn kan tán lórí ṣe ìbàjẹ́ lé mi lórí lórí Buhari Ògbómọ̀ṣọ́, wípé Buhari Ògbómọ̀ṣọ́ ni mò ń sọ pé mi ò jẹ́ kọ́bọ̀ rẹ̀, mi ò jẹ́ sísì rẹ̀ rí, wípé aláìmoore ni mí. Iléyá kan ló ń bọ̀ yìí ní ìsìn, mo rántí pé mo wà nílé ni, jẹ́jẹ́ mi mo wà, tán pè mí pé wọ́n ní kí n wá gba ẹran. Ẹran náà ni Kábísanra pẹ̀lẹ́ sí máa fi bú mi yẹn, tán fi fún mi lẹ́ran, tán fi fún ìmáàmù. Àgbà tó di pé àwọn ọmọ ẹ̀yìn Buhari bá dé ibú kálẹ̀ káàkiri, wọ́n bá mú àwọn làwọn ń gbà mí lẹ̀, mo gba ẹran mi ò mọ̀ pẹ́ dú, aláìmoore ni mí nǹkan kan. Ìjọ tán sì ti ń fún mi lẹ́ran, ẹran òun gan ò tí ì kú nínú agbo inú ilé òun tí mo ti lè sọ fẹ́ni tó fún mi lẹ́ran pé ẹ bá mi sọ fún senator, mo dúpẹ́ púpọ̀ o. N tèmi ní tí mo lè fún senator ní ìsìn lẹ́yìn ọpẹ́ òun ni pé màá jókòó ìjókòó Jawharatul Kamali 4444 fún wọn láti fi ṣẹ̀mí ìmoore àti láti fi dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ àáfà, ẹ bá mi tú fáwọn tí ò bá jẹ́ àáfà wípé kán wo weight nǹkan tí mo ní mo jókòó, tí mo ní mo fẹ́ fi ṣe ẹ̀mí ìmoore hàn fún senator. Àbúrò wọn tó ṣokùnfà bọ́n ṣe fún mi lẹ́ran, mo ní ìwọ gan bó ṣe jẹ́ kí n rẹ́ran gbà, ìwọ gan fúnra ara rẹ̀, màá ṣe Jawharatul Kamali 1111, màá ṣe fún ẹ gẹ́gẹ́ bí ìdúpẹ́ oore. Mo ti ra ẹran tí mo fẹ́ fi sọdún kalẹ̀, mo ti ra tèkó kalẹ̀, mo ti ra tògbómọ̀ṣọ́ kan tó wá pé kí n wá gbé ẹran. Ẹran tògbómọ̀ṣọ́ tí mo rà kalẹ̀, Ó wà lọ́dọ̀ Mudathir Animashaun, òun ló lọ bá mi rà. Kúkúrú lẹ́ran, gúngùn ni, dúdú ni, pupa ni, ayìnrín ni, tí mọ́tò rẹ̀ bá mọ wá nínú ẹran, mi ò fojú mi rí. Ìgbàgbọ́ tó pọ̀ ń bẹ láàrin wa nígbà tí ìrìnàjò yìí bẹ̀rẹ̀. Mo gbé fánímọ̀ṣàwọn, ọ̀dọ̀ rẹ̀ ló lọ bá mi rà. Ọ̀dọ̀ Anímọ̀ṣàwọn lẹ́ran yẹn wà. Mo á pè Anímọ̀ṣàwọn ni, senator ti ránṣẹ́ pè mí o, wọ́n ti fún mi lẹ́ran. Ìyàwó fẹ́ kan pa eléyìí, èyí tó wà lọ́dọ̀ rẹ̀ á wà bàbá ti ṣe tó bá ti di ẹ̀yìn ọdún pẹ̀lú ògo Ọlọ́run. Anímọ̀ṣàwọn nígbà tó yẹ pé òun náà máa ṣe òwò ẹran, òun ó rà á, òun ó dá owó tí ìwọ lọ́mọ yẹn tó rà, dá owó rẹ̀ padà. Ó ní 80 something lòún rà. Wọ́n pé something lórí rẹ̀, ẹ jẹ́ ká fi ṣe sàárà fún mi ní 80 owó ẹran yẹn. After some times, Anímọ̀ṣàwọn fún mi ní 40 nínú owó ẹran yẹn. Ẹran yẹn gangan ó padà kú lọ́wọ́ Anímọ̀ṣàwọn ní ọwọ́ ọfà tí wọ́n ń ta òun náà, ta èmi náà, ta nǹkan kan. Tí wọ́n bá sì ti ní nǹkan ọ̀sìn lẹ́gbẹ̀ẹ́, ní tí wọ́n mọ̀ gbà nìyẹn. Kó jẹ́ pé àwọn dúkìá èèyàn kan ní ó máa bàjẹ́ nígbà tí ó bá ti la ti tẹ̀mí lọ. Ní tó jẹ́ kí n mélé yìí bọ̀ ni pé ní tó jẹ́ kí fídíò yẹn kó mọ bó ṣe mọ nìyẹn. Tí àwọn ọmọlẹ́yìn Buhari sì ń kọrin kiri, aláìmoore ni o, aláìmoore ni o, bí ìgbà tí mò ń sunkún ẹran kálẹ̀ káàkiri, but Ọlọ́run ti bu àṣírí rẹ̀ kálẹ̀. Kí n tó dé, mi ò lè sọ iye ọdún tí mo ti bẹ̀rẹ̀ sí mọ pẹran iléyá tí mò ń múra rẹ̀. Onílé méjì ni mí, màá pa ti bí, màá pa ti ilé, màá pa kan nílé kan, màá pa kejì nílé kejì. Bí mo ti ṣe máa ń ṣe nìyẹn. Táwọn olùṣìkà olórí burúkú kan tọrọ ìlú á mú mi káwọ́ gbéra báyìí pé tọ́ ìgbà ló dé, irú ọfà tí òòtọ́ bá fà ìgbà ni tó lórí burúkú yín wá sọ mí dẹni tẹ́ ń fi ń ta yín, tẹ́ ń wá ń bú, tẹ́ ń gbé ṣépè. Èmi lẹ́ ń pè lọ́lẹ̀, èmi láláìmọ̀ kan pé wọ́n ṣoore fún kan mórí lórí ẹran tán fún mi. A ó jọ pàdé ara wa ní gbangba. Ẹ bọ́ síta kẹ́pẹ́ fẹ́ sọ fáwọn ẹnìkan pé lágbájá dára tàmọ̀dù ọ̀dà láti fẹ́ fi mí ní báyẹn jẹ́. Àmọ́ ẹnu tí ẹnu yín, ìgbín yín tó fi bọ́, tó fi bú òrìṣà, yóò fi ẹnu yẹn lọ́lẹ̀. Láti àsìkò yìí lọ, gbogbo àṣìṣe tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ l'Ògbómọ̀ṣọ́, èpè ni màmá wọn. Gbogbo etí tí bá ti ń gbọ́ bí ò tiẹ̀ sí àmì ẹlẹ́dàá ẹni tó gbọ́ mọ̀ sí àmì, yóò sì mọ̀ bá yín níbi tí ẹ bá wà. Àwọn yẹn wá lọ sáàfin láti fẹ́ gbé ẹjọ́ against mi. Nígbà tí wọ́n dọ́dọ̀ kábíyèsí, tí wọ́n dá ọ̀rọ̀ náà lẹ̀, bàbá wa mufti àná, Mufasiru ìlú Ògbómọ̀ṣọ́, kọ́nà ọba kó tún bàbá mi dẹlẹ̀ fún bàbá yẹn. Awọ́ra wa gidi gan pẹ̀lú bàbá yẹn. Àwọn olórí burúkú yìí tó ti kó sáàrin mi pẹ̀lú ìdílé mufti àná o, Mufasiru àná, intan tí ń bábọ̀ tó ti lé ní 40 years. Àwọn olórí burúkú mọ́ṣáǹfààní yìí ti kó sáàrin mi pẹ̀lú wọn o, táàrin yẹn tó fi lọ rí sáwà. But èmi ni mo fi ọgbọ́n àtòyé ni mo fi tì í pé Ọlọ́run padà hu tí ń ṣẹlẹ̀ yọ, Ọlọ́run sì ti padà hu jáde tí mo ti padà mọ̀. Ẹ̀yin èèyàn, bọ́lọ́run ṣe bá mi tú àṣírí àwọn ọ̀tá mi lábẹ́ irú ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá mi tú àṣírí gbogbo àwọn ọ̀tá tìyín náà. Ọlọ́run bá mi gbé yín jẹ́rí gbogbo wọn pẹ̀lú ògo Ọlọ́run. Àtọ̀tá mi, àtọ̀tá yín, àti ibi tọ́kàn mi ń rò lọ, àtàwọn tí wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀, gbogbo wọn ò ní lábọ̀ rí. Àtọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ ò ní lábọ̀ rí. Wọ́n bá sọ fún kábíyèsí pé torí ẹni táwọn fi wá ni. Then kábíyèsí sọ fún wọn pé ta ni ilé, ta ni ilé, ta ni ilé tẹ́ ń sọ̀rọ̀ bá ni bàbá Mufasiru àná, mufti gbogbo ilẹ̀ Ọ̀yọ́ títà náà. Wọ́n ṣe déédéé ìgbà tán wọnú ààfin, kábíyèsí o, kábíyèsí wọn bá ní amòfin, orúkọ tí bàbá mọ̀ pé bàbá Mufasiru nù, amòfin Bashiru ń gbọ́ wọn ní ọmọ kan Taofik Abibu ah, táwọn sì ti rí fídíò yẹn, wọ́n ti gbọ́. Wọn ní kábíyèsí, ọmọ yín náà ní ọba yẹn, ta ni wọn? Bàbá Búsàrí. Ah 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 ah, tó bá jẹ́ pé òun ni o, Òótọ́ ọ̀rọ̀ ló sọ, nítorí ló wí, kò kì í sọ nǹkan tí ò ní rí. Ah, bàbá wa, Ọlọ́run ọba yóò bá mi dẹlẹ̀ fún yín. Orúmọgẹ́gẹ́, ẹ mọ bá wa ṣe àdúrà fún bàbá àná, torí bàbá àná ò bàjẹ́, Orúmọgẹ́gẹ́ yín gan náà kò ní bàjẹ́ lórí yín. Tá a bá takú sẹ́yìn Orúmọgẹ́gẹ́ ní ìsìn, kì í ṣe pé a takú sẹ́yìn Orúmọgẹ́gẹ́, a ti takú sí ẹ̀yìn àwọn tó ti síwájú wọn tá a wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́. Kò sẹ́ni tí kò sí bẹ́yìn ó ti ṣe rìn torí òfin ní jù. Kálukú lọ́kàn mọ́bi tí ó gbé rẹ̀, tí ó gbé orí yẹn sí. Bàbá Ṣọ̀ún àná bá ní ọmọ àwọn ni ní tí ò bá rí kò ní wí, olódodo ni. Kí ló mú bí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ bá jájòjì fún ìlú Ògbómọ̀ṣọ́ àbí nǹkan tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, torí mo rí fídíò kan tí wọ́n lẹ́nìkan gbé jáde tí ń sọ pé wọ́n fẹ́ gba state fún Ọ̀yọ́, wọ́n ti sign rẹ̀ tipẹ́tipẹ́ kí state òkè headquarter tó kò ní Èkó, káwọn èèyàn tó gbọ́n tó gbó báyìí kan tó mọ wárọ́ tó mọ pa nípò Ọ̀yọ́ náà fẹ́ fún wọ́n fẹ́ ṣe kínní. Màá padà ṣiṣẹ́ léèyàn náà lórí, màá play rẹ̀ tí gbogbo ayé tẹ́ padà rí nǹkan tí mo sọ, torí mi ò ní fẹ́ sọ̀rọ̀ tí ò ní lẹ́rìí nínú. Wípé ẹni tẹ́ rí yẹn, gbogbo mọ́ ṣe ń sáré pa àgbà state, àgbà state, àgbà state, tó bá ti gbọ́ nǹkan kan, bàbá ti rí nǹkan kan, lẹ́sẹ̀kẹsẹ̀ ní ó pè bàbá rẹ̀. Bàbá mi ń bẹ láyé o. Àwọn onígbèdé ni màá lọ rí lu fóònù ọ̀dọ̀ wọn gbà náà tí màá fi pè, tí màá pè síbi tí màá pè sí, tí wọ́n ránṣẹ́ pé bàbá mi pé lágbájá ti pè yín o, ó sì ní òun pè yín padà nígbà báyìí. Tí bàbá mi ó lọ gbé kọ̀ yẹn, tí wọ́n lọ sáàfin lọ rí sọ fún wọn káàfin, ọmọ yín ìyẹn tọ́mọ̀ lóun tún gbọ́ nìyí o, nǹkan kan ẹ bá wá nǹkan ṣe sí, tí wọ́n sáré rẹ̀ lórí ìrìn àjò yẹn nígbà náà, wọn aláwọn ti gbọ́. Tó bá yẹ pé léyìn ni olólùfẹ́ ìlú ni, kò lè wá burú fún ìlú Ògbómọ̀ṣọ́. Mò ń ti ń ṣerú rẹ̀ ọjọ́ tó ti pẹ́ kómi nínú yín tó di pẹ́ ni wọ́n ń bá dé ṣòkòtò tí ń fi ń lọ sí primary, tí ń fi ń lọ school ni tó lórí burúkú yín wá rò pé ìgbà yìí àgbà yìí làárọ̀ tẹ́yìn wá lérò pé ẹ fẹ́ bà mí jẹ́. Ọjọ́ ọdún tèmi pẹ̀lú mufti àná, mufasiru àná, pẹ̀lú ìdílé wọn, ọjọ́ orí tá a fi jọ, ìwọ̀n iye ọdún tá a fi jọ sí ju ọjọ́ orí tiyín lọ. Tẹ́ wá dé lábẹ́ ọjọ́ orí yín náà tí ò débì kan lẹ́tí wọ́n ń ṣèbàjẹ́ mi, lẹ́tí wọ́n á fẹ́ fọ́ ẹ orí fọ́ o, ó sáwà díẹ̀ o. Àwọn tó sì mọ̀ kó sáwà sáwà àtàwọn tó gbà bẹ́ẹ̀, èyí lè sọ pé kó rí báyìí fáwọn tó gbà bẹ́ẹ̀ nínú wọn, nínú ìdílé yẹn, bí ìgbà tí mò ń ṣe fún wọn ni. Ṣùgbọ́n ẹni tó mú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá kò ní jèrè àwọn ọmọ tó bí o, kò ní látúbọ̀tán rí, torí ó fi kinní yẹn kó sáàárín mi pẹ̀lú ìlú, pẹ̀lú àwọn ẹlòmíì tí wọ́n wà nílùú òyìnbó tán ń pè wọ́n, tán wọ́n sọ pé ẹ má dá lóhùn, ẹ má sọ pé ẹ fẹ́ wá ṣe dáta, ẹ má pẹ́ fún ní nǹkan, ẹ má ṣe kinní, ẹ má ṣe kinní, tán bà wọ́n jẹ́. Àwọn yẹn náà ń padà sọ fún mi nígbà tá lu àgbà. Ọwọ́ yín náà là bá ń bẹ̀, ọwọ́ yín náà là bá ń bẹ̀. Ṣe ẹnu mi dúró, ẹnu mi dúró lórí àbòsí ni, ara mi kọ́ àbòsí ṣíṣe ni, ara ń tẹ̀ ń bá lọ nílùú Ògbómọ̀ṣọ́ ni. Ẹ̀yin èèyàn má bínú, ara àròyé lè pọ̀ bọ́ ibi tí mò ń lọ gangan màá sọ fún yín, torí pé àwọn yìí iná dá wàhálà inú sálẹ̀ ni tí wọ́n wàá fi mọ́ sọ fáwọn èèyàn pé ẹ dákẹ́, ẹ dá, ẹ mọ́ dá lóhùn lókè lọ́ba ní káwọn tábà tẹ ní kò ti sọ̀rọ̀ gbọ́n bàbá yẹn, bàbá àgbàyà kankan ní kíní kankan kan ní bàbá ẹ lọ́lọ́run ṣe lágbáyà òní nísìnyí, àwọn bàbá yín, bàbá arú yín ò ní nísìnyí. Torí mo ti ń bá bọ̀ ká tó pàdé pẹ̀lú yín, kẹ́ tó máa ṣèbàjẹ́ torí pé à ń sọ̀rọ̀ ìlú fún yín. Bí kábíyèsí ti mọ́ ṣe lé àwọn SSS yẹn lọ nìyẹn, pé tó bá yẹ pé nǹkan tọmọkùnrin sọ nípa Àtíkù ni, tí ọba mọ̀ kò ní sọ. Èmi sì mọ tí mo sọ nípa Àtíkù. Díẹ̀ lẹ rọra gbọ́ nínú fídíò ìtẹ́rí yẹn, díẹ̀ lẹ gbọ́. Ọ̀rọ̀ rẹ̀ kọ́ lè ta fẹ́ sọ, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ là ń sọ̀rọ̀ lọ́wọ́. Nítorí kí n play rẹ̀ ni pé torí pé kí n sọ fún yín pé mò ń ti ń jìjà ń gbára tí mò ń ti ń ṣe. Tẹ́ ẹ bá gbọ́ orúkọ tí mo dákọ nínú fídíò yẹn àti orúkọ tí mo kọ́kọ́ fi introduce ara mi, kí ló fi yàtọ̀ sí ibi tí mo fi introduce ara, kí ló sì fi yàtọ̀ pẹ̀lú orúkọ ilé bàbá tí mo dá pé náà ti bí mi tómi nínú yín fi ń sọ, "Ah, Ọlọ́run o, how I wish I meet this man." Àwọn míì tún lọ rèé ṣe ewì lé mi lórí, tán ṣe ewì láti fi kì mí. Àwọn tán ṣe ewì láti fi kì mí padà dẹni tí ń bú mi, torí pé àwọn náà fẹ́ káyé ọmọ àwọn. Wọn wá lérò pé torí pé káyé ó lè bá a mọ̀ wọn, dìgbà táwọn bá bà mí jẹ́, tán bá bú mi, tán bá ṣètò olóṣèlú, tán bá pawọ́pọ̀ láti bà mí jẹ́, láti bú mi.
Ẹ ní gbọ́rọ̀ lórí WhatsApp ni, àmọ́ ẹ gbọ́rọ̀ lórí YouTube láti bà mí jẹ́. Gbogbo ìgbà náà wọ́n sì máa fún mi ní evidence: Yunusa ṣe báyìí, Yunusa ṣe báyìí, orin báyìí, orin báyìí. Àṣé wọ́n fi ń gbẹ́ kòtò fún mi ni nínú àwọn nǹkan míì tí wọ́n mọ̀, tí wọn ò ní ẹ̀rí lé lórí. Èmi ni mo á ṣẹ̀ṣẹ̀ ń jáde wá ẹ̀rí lẹ́yìn tí wọ́n ń wí yẹn, tí wọ́n á gbẹ́sẹ̀ lé lórí ẹ̀rí yẹn. Ìntàn ṣe torí pé kán lè bá gbẹ́ kòtò fún mi. Nínú rẹ̀ náà ni ti mọ́sálásí tán lọ rèé gbé ránṣẹ́ sí mi láwọn olórí burúkú mọ́sánfààní tán wá sá sẹ́yìn. Ọlọ́run ló ní kí n ní ẹ̀rí lórí rẹ̀ pé báwọn ẹ̀ tó sojú wọn tún sọ fún mi, wọn tún fi sí mi létí nígbà tá a lọ rí inspect ẹ pé ẹ tún wo bí náà ọ wà ń bẹ̀, ẹ tún wo bí náà ẹ wà ń bẹ̀. Lára fi rọ̀ mí ni mo tó mọ̀. Àwọn tí wọ́n fi fídíò àti nǹkan gàtá fi ránṣẹ́ sí wọn sà, àwọn náà ń jáde tán lórí dẹ́gbẹ́ kálẹ̀ káàkiri. Wọ́n dẹ́gbẹ́ yìí lẹ̀, wọ́n kẹ̀kẹ́ nu bọ̀, wọ́n dẹ́gbẹ́ yìí lẹ̀, wọ́n tún kọ́, wọ́n tún dá Ògbómọ̀ṣọ́ Sons and Daughter Universe, wọ́n tún dálẹ̀, wọ́n tún lọ lórí koríbọ̀ wà láìtàlá ẹ̀ gbórí jáde. Ọlọ́run má jẹ́ ń bá yín níbi ìpàdé, ń bá yín níbi ìpàdé yẹn níjọ́ kan. Máa yẹ̀ yẹn látòkè délẹ̀, torí gbogbo ń tẹ́ ṣe ní parapọ̀ pátápátá ni wọ́n sọ fáwọn èèyàn. Gbogbo parapọ̀ tẹ́ kó jẹ ẹ dálẹ̀, ẹ bá parapọ̀ jẹ́. Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ fún yín tẹ́ bàjẹ́. Ẹ tún débi tí kábíyèsí tún fẹ́ dálẹ̀ láti fẹ́ fi ṣe ìdàgbàsókè fún lu Ògbómọ̀ṣọ́, ẹ tún ti lọ rèé kọrùn bọ́. Ẹ tún wá ń yan àwọn nǹkan, ìwọ ló di ìwọ ló di chairman, ìwọ ló di kíní, ìwọ ló di ọgbọ́n tẹ̀ ẹ mọ́ dánú. Ẹ pẹ́ yín òjòyè o. Àwọn tó bá wá joyè, ẹ wà lọ rèé mọ́ kó wọn lábẹ́nú mówó ọ̀dọ̀ rẹ̀ yín wá, ìwọ mú kíní wá, àní nǹkan tá a fẹ́ ṣe. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ sọ pé rí ìnà jù wọ́n lọ, ẹ ti níbi kan tẹ́ fẹ́ náwó sí. Ẹ ó kó sọ́wọ́ mi. Ọlọ́run jẹ́ kí n bá ẹni bí tẹ́ ti ń ṣèpàdé ńjọ́ kan. Mo bẹ́ lọ́run kọjọ́ kọ́lọ́run jẹ́ kí n bá ẹni bí tẹ́ ti ń ṣèpàdé. Ẹ gbóòórùn ara yín. Àwọn alábòsí wọ́n sọ pé àwọn sọ̀rọ̀ ọ̀lù. Kí ni kan tí mo fẹ́ fà jáde níbí yìí? Kábíyèsí lé wọn lọ láti confam wípé ọmọ wọn ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ wọn gbà wọn tẹ̀tíjọ́ ọmọ wọn, ewu làbúrò ọmọ sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ inú ilé àwọn ni mí. Wọ́n ṣe lọ nìyẹn. Ní tí fídíò yẹn tó bí, but fọlá pé nǹkan ń bẹ ńlẹ̀ ní ìjíṣẹ́ pé wàá ṣe nǹkan, wàá ṣe nǹkan báyìí nílùú, nǹkan báyìí ọkàn ẹ̀, ṣùgbọ́n wàá jẹ́rí wọn. Haúsá sọ, Yorùbá sọ, Sẹ̀lẹ́ sọ, mi ò lọlé wọn. Onífáwí wọ́n wá dé láàárọ̀ ọjọ́ kan, wàá sọ pé níjọ́ kan so ni wọ́n dé lọ fẹ́ ba tèmi jẹ́. Wàláhì tàláhì, ò ní fọwọ́ rẹ̀ ṣe nǹkan rí, wàá máa tọrọ kiri náà ni. Àbí tó bá jẹ́ pé mò ń bá ń ṣe àgbé ni torí àìní àìfẹ́ kan ṣe. You know what it takes me to load a video? Calculate in a month now. Calculate what it takes for me to load a video. Calculate in a month. Mo fẹ́ kó calculate ₦6,000 to ₦7,000 a day in a month. Wòye tó jẹ́ tí YouTube ọba wa sanwó orú nǹkan báyẹn, mo wá lè gba nǹkan bíi $100 or bíi $110 in 2 months. Èèlò ní dọ́là? But torí pé kí iṣẹ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kó wọ́n bá já, máa ń kan rábọ̀, máa ń kan rábọ̀ pé a ò ní ṣe, kò ní já ní wọ́n bá já. Alágbájá, ẹ wò, ẹ gbọ́dọ̀ support kíní yìí o. Tàmọ̀dù, ẹ gbọ́dọ̀ support kíní yìí o. Ìyẹn ló wá mú mi fẹ́ délé èbú elépè. Gbogbo àwọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nígbà tí wọ́n rẹ́ni support wọn, ẹ lọ rí bí wọ́n léèrè pé platform gbogbo wọn so collapse àbí kò collapse. Àwọn platform àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n gbìyànjú láti pé wọ́n fẹ́ jìjàǹgbara fún ìlú Ògbómọ̀ṣọ́, ṣé ó collapse àbí kò collapse? Tó jẹ́ pé ti tèmi kò ní miss for 24 hours. Kọ́mọ́jà láṣejù ni. I can do twice, I can do two videos, three videos in a day. Kò disturb iṣẹ́ mi, kò disturb mo ti lọ mo ti bọ̀. But fáwọn nuisance yọmọ bẹ pé ẹ ó tiẹ̀ ti pọ̀ jù, ọ̀rọ̀ ẹ tiẹ̀ ti ṣe kínní, àtàwọn ọmọ lè gbélé ọkọ tí wọ́n jọ ń dira wọn kiri, tí wọ́n wà nílé ọkọ tí wọ́n nílé jókòó tọkọ wọn, wọ́n mọ kó sábẹ́ àwọn ọkọ ọlọ́kọ kálẹ̀ káàkiri, wọ́n mọ sọ pé àwọn làwọn ń ṣètò òlu. Gbogbo àwọn ẹni wọn mọ sọ pé mọ́dà lóhùn, ó ti lé sọ̀rọ̀ jù. Tó máa ti wá rí nǹkan dáadáa tí kábíyèsí àwọn lẹ́kọ̀ọ́kọ́ bá níwájú. Mo sọ kínní kan nínú ọ́díò tí mo ṣe láàárọ̀ yìí, ó fẹ́ dàbí ìbínú, kì í dẹ̀ ṣe ìbínú. Kí ló fà á tó mú mi tó fi fẹ́ já sí ìbínú fún mi tí mo fi sọ tí mo fi sọ? Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí,
Má sì mí gbọ́ nítorí Ọlọ́run o. Gbogbo ẹ̀yin olóyè yìí, mi ò kí ilé ẹ̀kọ́ ń gbà mọ́ wọlé. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín. Ẹ má bínú.
Ẹ má bínú. Gbogbo ẹ̀yin aṣojú ọba àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ má bínú. Bí n bá ṣẹ̀yìn, ẹ wò pé ìlẹ́kùn yìí náà láti bí. Tí n bá ṣẹ̀ wọn lábẹ́òkúta, táwọn Abẹ́òkúta ò lálàsí mi, kò yẹ kó lálàsí mi nílùú tó ti bí mi. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ọlọ́run jẹ́ kó bá pẹ́.
Àmín.
Ẹ má sì mí gbọ́ nítorí Ọlọ́run o. Gbogbo ẹ̀yin olóyè yìí, mi ò kí ilé ẹ̀kọ́ ń gbà mọ́ wọlé. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín. Ẹ má bínú.
Ẹ má bínú. Gbogbo ẹ̀yin aṣojú ọba àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ má bínú. Bí n bá ṣẹ̀yìn, ẹ wò pé ìlẹ́kùn yìí náà láti bí. Tí n bá ṣẹ̀ wọn lábẹ́òkúta, táwọn Abẹ́òkúta ò lálàsí mi, kò yẹ kó lálàsí mi nílùú tó ti bí mi. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ọlọ́run jẹ́ kó bá pẹ́.
Àmín.
Ẹ má sì mí gbọ́ nítorí Ọlọ́run o. Gbogbo ẹ̀yin olóyè yìí, mi ò kí ilé ẹ̀kọ́ ń gbà mọ́ wọlé. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín. Ẹ má bínú.
Ẹ má bínú. Gbogbo ẹ̀yin aṣojú ọba àti gbogbo ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ má bínú. Bí n bá ṣẹ̀yìn, ẹ wò pé ìlẹ́kùn yìí náà láti bí. Tí n bá ṣẹ̀ wọn lábẹ́òkúta, táwọn Abẹ́òkúta ò lálàsí mi, kò yẹ kó lálàsí mi nílùú tó ti bí mi. Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Ọlọ́run jẹ́ kó bá pẹ́.
Àmín.
Mo rò pé ẹ ti gbọ́ fídíò yìí dáadáa. Ẹ dákun, ẹ má bínú, bóyá ẹ tún lè reverse ẹ̀ díẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ṣe fídíò yẹn ló tẹ̀léra wọn ní ẹ̀ẹ̀mẹ́ta léra wọn, torí pé kò gbọ́dọ̀ ju ìṣẹ́jú 1 àti nǹkan bíi 13, ìṣẹ́jú 1 àti nǹkan bíi 12 seconds lọ, torí 2 2 24 seconds ní fídíò yẹn. Ẹ gbọ́ nǹkan tí Yunusa wí. Ṣe rí fídíò tẹ́ ẹ rí yẹn, fídíò tán fi ń polongo Yunusa káàkiri, tán fi ń polówó ọjà rẹ̀ kiri nígbà tí bàbá ìmáàmù àná jáde láyé, lójú agbo bí tán ti ń ṣàdúrà bàbá ìmáàmù kọjọ́ yẹn tó péjọ́ 8, níbi wọ́n ti ń ṣàdúrà bàbá ìmáàmù lójoojúmọ́. Àwọn tán bá lè send fídíò yẹn sí, wọ́n send fídíò yẹn sí, ah, ẹni tó fẹ́, ẹni tó padà jẹ ìmáàmù ni, ẹni tá a fẹ́ padà mú ní ìmáàmù ni. Àwọn ilé ló mú fídíò yẹn wá. Tẹ́ ẹ̀ bá jáde kẹ́ ẹ sọ fáyé pẹ́yìn lẹ́mú, kò ní dáa fún yín. Gbogbo nǹkan tó fẹ́ dá láyé pátápátá lọ́lọ́run bó delete. Oore tẹ́ ń bá ń lérò pé ẹ fẹ́ ṣe kalẹ̀, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run bá mi delete fún gbogbo yín, torí ẹ kó Ògbómọ̀ṣọ́ sí yọyọ. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ accent, ẹ gbọ́ ahọ́n ọ̀rọ̀ tí Yunusa fi sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ọmọ yìí sọmọ Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ wo ẹ̀mí ìgbéraga tí Yunusa fi ń sọ̀rọ̀ nínú fídíò yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ó sọ confam wípé òun láti òun bí tóun ti ń bọ̀, tí wọn ò bá yẹ̀yẹ́ òun, kì í wá jẹ́ pé ibi tẹ́ ti bí òun ni wọ́n ti yẹ̀yẹ́ òun. Ògbómọ̀ṣọ́ kò ti ṣe yẹn o, ní Badagry ni o ló ṣe fídíò yẹn. Ọgbọ́n wo náà wá fi dá tán fi wá gbà níbí, gbà níbí, gbà níwájú, gbà lẹ́yìn, sọ Yunusa sáàrin, tán wá dúró pẹ̀lú machine gun, tán wá fi ń yin gbogbo àwọn tó bá fẹ́ súnmọ́ ibi tí Yunusa bá wà? Little do they know wípé báwọn ti ṣe ń ṣe bẹ́ẹ̀ níbi tán gbé ti ń lọ rí pa Yunusa pọ̀, bẹ́ẹ̀ ní lọ rí gbàgbára. Gbogbo àwọn tó mú Yunusa wà pátápátá, kò sí kankan nínú wọn tán ní agbára kankan níwájú Yunusa mọ́. Yunusa bú ààrẹ mùsùlùmí ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó bugbé. Yunusa yìí bú Baṣọ̀run mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ó bugbé. Ká tó wá tiẹ̀ wá sọ pé àwọn Musasco, àwọn alágbára ìlú ìlú nìyẹn o. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa tún ní ṣe, Ọlọ́run bá wa ṣe kíní kan. Àwọn tẹ̀ ń pọ́n gángangan, tẹ̀ ń gbé sókè rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, tẹ̀ ń ṣàpọ̀nlé fún, Yunusa bú wọn o, ó bú wọn gbé tí kò sí tó ṣẹlẹ̀ kọ́ tiẹ̀ tó wá mọ bẹ́ẹ̀. Àwọn alágbára ìlú gan tó ti lọ rí ti àwọn ọmọ bàbá atúnniṣe, wọn tó ti lọ rí tì wọ́n mọ́lé, tí wọ́n wá fi ń sáré lọ sáré bọ̀ kó tó pé wọ́n padà lọ rí gba ọmọ yẹn lẹ̀. Láàrin pírọ̀dì yẹn, ẹni tí ń bú bàbá wa atúnniṣe, bí bàbá yẹn ṣe dàgbà tó, ẹni tí ń bú bàbá wa atúnniṣe nígbà tí àwọn ọmọ bàbá atúnniṣe tí wọ́n á ń bá onítọ̀hún pé ó ṣe lè mọ bú àgbàlagbà báyìí, ní ń sọ wípé ebi wọn rán wa ń ṣẹ́ ká ṣe ni lágbájá lọ́rùn wa ká mọ̀ sọ. Mo ti post ẹ̀ rí kó mọ́ dàbí nípa àbí kò rí nǹkan post ni nígbà tó gbé voice ẹ̀yìn sí kẹ́tù gbọ́ pé àwọn tán láwọn káwọn mọ̀ ṣe nǹkan tó ń ṣe nìyẹn. Lábẹ́ àwọn tán sọ pé mo rojọ́ kálẹ̀ káàkiri náà ni o, lójú bí tá a ti jọ mọ jókòó papọ̀. Àfẹ̀yìn tí wọ́n bá ti dìde báyìí, wọ́n gbé kínní ni mo ráyè Musa fàáyé o, mo ráyè Musa fàáyé.
Ẹ̀rù ẹ̀dá mọ̀ bà mí, mo ráyé mo sá, ẹ̀rù mọ̀ bà mí o. Ìbùnú rè o, ọmọ àdámọ̀, mo ráyé mo sá fáyé. Síkírù Àyìndé Barrister, kọ́lọ̀ ọba kọ́ wa mẹ́fọ̀nù kẹ́ lẹ́ẹ̀tún sẹ̀sẹ̀ tó wá mọ́ sọ̀rọ̀ àti tábà tí wàá jókòó báyìí, wọlé Yunusa yẹn kò ṣe kíní kan, kò ṣe kíní tó bá ti wá kúrò, ẹ mọ́ dá lọ́ba ní ká lóhun jẹ, ẹjọ́ rẹ ti pọ̀ jù. Ìlà kò sí Christian nínú gbogbo wa o, mùsùlùmí ní gbogbo wa o. Èyí tá lọ bá fẹ́ mọ káyín kọ́ mọ káyín pé mò ń bá àwọn mùsùlùmí wí, ẹ ṣe tí ò dáa ní tẹ bá ṣàtúnṣe ara yín, kò ní rí báyìí. Ẹ̀yin yẹn wa, àwọn ta ló gbé Yunusa wá pẹ̀lú ọ̀rọ̀ tó ti sọ pé òun sọmọ onílùú kó tó di pé wọ́n fi jẹ́ ní fídíò yẹn long ago? Kì í ṣe pé láàrin ìgbà tó ń ṣe screen rẹ̀ o, in ló fi wá ń sọ ni Yunusa fi wá ń sọ wípé kí òun tó dé làwọn kan ti ń campaign fóun.
Kálukú a máa dààmú báyìí. Kálukú a máa dààmú. Ẹni tí ò ní débẹ̀ ní dààmú ti ọkọ̀ jù. Ẹ̀rù mi jẹ́ tí ń dìbọn mọ̀ Ògbómọ̀ṣọ́, wàhálà tèmi ò tó nǹkan. People were campaigning for me. Wọ́n lọ sí Facebook page mi, YouTube channel mi, wọ́n ń spread ẹ̀ káàkiri pé ọmọdé Ayílára ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àwọn èèyàn wá ń wo fídíò mi l'Ógbómọ̀ṣọ́ pé ẹ wò ó, he speak very good English. Wọ́n lọ gbé interview mi ní OGTV, wọ́n gbé interview mi ní NTA, wọ́n spread ẹ̀ káàkiri, "See him speaking very good English. We want this personality as Imam of Ògbómọ̀ṣọ́ land." People were campaigning for me. "Look at him, he has very good qualification. He has NC, he has BA, he has MA. He's a PhD in view from the University of Ibadan." Àwọn èèyàn ni wọ́n ń sáré káàkiri nítorí tèmi. I was in my room in Abeokuta relaxing. And àwọn èèyàn náà ń pè ní continuously, máa bọ̀ ń lè, máa bọ̀ ń lè. Mo ní no, mo láì Abẹ́òkúta. Now wọ́n wá encourage me. Ẹni tó fẹ́ encourage me, encourage me. Ẹni tó fẹ́ force me, force me. Ẹni tó fẹ́ motivate me. Kálukú ló different method, style láti mú mi wálé. Mo wá délé, àwọn èèyàn wá rán helter skelter just because this personality must become the grand chief of Ògbómọ̀ṣọ́ land. Ẹ wá wo àwọn tí ẹlòmíì ti kó wálé bí ọdún 8 sẹ́yìn tó lè di lèmọ́mù. Torí bẹ́ẹ̀, ìwọ tó o kó wálé nítorí nǹkan ò lè jẹsọ̀ tó ìwọ nù.
Ọlọ́run.
Ẹni tí ó jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó lè má sí nílé, ó lè má mọ̀ bí ó wà, má wà á họra rẹ lé mọ̀. Ọlọ́run ti mẹni tí ó débẹ̀. Yakhtaru Allahu man yasha. Ìbẹ́ náà ń wá òun ni wípé ẹni rẹ ní kọ́ lọ́ọ́ yàn fún wa. Ẹni tí ó dáa jù.
Ẹ ti rí báyìí, àwọn ta ló campaign fún Yunusa tó fi dìwò yìí? Good. Àwọn tó campaign fún Yunusa tó fi dibi tó dé yìí, ẹ ní lábọ̀ rí. Àwọn tó lọ convince yẹn pé Yunusa òun Ògbómọ̀ṣọ́ ni, àtúbọ̀tán yìí ò ní dáa. Àwọn tó wá sọ pé ẹ mọ́ bá mọ́ dá wọn láàmú, ọmọ wa ni, ọmọ wa tí Ògbómọ̀ṣọ́ sì fi ń lọ bó ti ṣe ń lọ. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé, tẹ́ bá fẹ́ ṣe láyé yín, tínú yín tí ń dún, Ọlọ́run bá mi delete gbogbo ẹ̀ pátápátá. Gbogbo àdúrà tẹ́ bá ti ń ṣe, tẹ́ bá fẹ́ ṣe síwájú Ọlọ́run, not available ní ọmọ jẹ́ láàrin àwọn màláìkà kó tó dọ́dọ̀ Ọlọ́run. Wọ́n mọ̀ sọ fún yín pé Ọlọ́run wà available, àmọ́ gbígbà àdúrà yín ò tí wà available. Ẹ lè mọ̀ rí ìgbà tẹ́ fi jáde láyé. Wàláì, ẹ lè mọ̀ rí ìgbà tẹ́ fi ní sí láyé mọ́, torí ẹ wo gravity nǹkan tẹ́ dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tẹ́ kọ́ tẹ́ mọ̀. Ẹ̀yin èèyàn wa, kíní yẹn mọ́ ká mi lára ní tẹ́ bá rí bí mo ti máa ṣe sọ̀rọ̀ bọ̀ ni ló jẹ́ kí n fi fídíò yẹn hàn mí. Tí nǹkan bá ń ká mi lára, mi ò lè fi bò. It's over almost 7 years old now. When I'm going to be 60, I'm now going to be 70. Ẹ bá mi celebrate ẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Ní sì máa ká mi lára. Ó ti lè ká, ó ti kán ara ti lè kán pọ̀ jù. Kí ló ṣe? Òun nìkan ní sẹ́mi nìkan ní Nàìjíríà tí mo fi ń sọ̀rọ̀ pé ẹ kán mọ́ ṣèrànlọ́wọ́ fáwọn opó nígbà mo fi ń sọ̀rọ̀ yẹn. Kí n mọ́ jump track. Yunusa láwọn kan ni wọ́n campaign fóun, èmi kọ́ ni mo wí, ẹnu rẹ̀ ni wọ́n wí wípé wọ́n ti rẹ́ni tó sọ òyìnbó tí ò rẹ́ni tó lè sọ̀rọ̀ òyìnbó rẹ̀ rí, wọ́n rẹ́ni tó rí kéwú tí ò lè kéwú tiẹ̀ rí. Táwọn olórí burúkú yìí tọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tákin lọ́wọ́ yìí ní ìmọ̀, wọ́n ní kéwú, wọ́n ní gbogbo ẹ̀ jù lọ. Kí ni wọ́n rò pẹ̀lú ọpọlọ wọn pẹ̀lú ìjẹkújẹ ebi nà tẹ́ fi wá di pé ni tí ò tó yín gẹ tó wá fi gbé lórí ara yín, torí ẹ fẹ́ ká yọ ọmọ yìí, ẹ sì fi ń bà lú Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹ sì fẹ́ fi máa fi ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ẹ̀sìn ẹlẹ́sìn tí ó kàn yín, àwọn Kìrìsìtẹ́nì ẹ ti fẹ́ sọ pé àwọn náà fẹ́ dá wàhálà lẹ́nu, ẹ wá fẹ́ tò sábẹ́ ọ̀dọ̀ bàbá kábíyèsí láti pé wọ́n fẹ́ fi dàlú sí méjì. Ṣé lò ti dá sí 15 25 báyìí pẹ̀lú àwọn nǹkan tẹ́ ti ṣe? Ijó la tó fẹ́ á ti rectify rẹ̀ láìpẹ́ yìí o. Èmi Zubairu Muhammed Taofik ni mo sọ fún wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ọ̀rọ̀ Yunusa season film ni. Bẹ́ẹ̀ náà ló fà tọ́lọ́run bá tó fi pé àmì sọ̀rọ̀ mi. Ọlọ́run gbàdúrà mi gbà mo sọ pé season film ni. Ọlọ́run wá ní kí àwọn films oríṣiríṣi kó mọ unfold. Ó fi wá tó àṣírí àwọn mùsùlùmí dáadáa pé bá a ṣe mọ jókòó tí àbòsí, pé gbọ́dọ̀ máa ń ṣàpọ̀nlé fọ́pọ̀lọpọ̀ nínú yín tí wọ́n ní mọ̀ pé ẹ̀ kì í ṣe ní àpọ́nlé, wípé kálukú ń wá reputation bí wọ́n ṣe mọ́ ni, kán mọ̀ mí nì, kán mọ̀ mí nì, kán mọ̀ mí nì. Máa padà gbé gbogbo wọn jáde lọ́kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run, máa fi ń ṣe content. I'm independent, freelance ni mí lórí nǹkan tó máa bá report. I'm not on anybody's payroll tó ń fi wá kọ fún mi pé nǹkan báyìí ló yẹ kó sọ, kó sọ nǹkan báyìí, tó o báyìí lè sọ nǹkan báyìí, àwọn ò ní san salary rẹ̀. Kọ́lọ̀ má jẹ́ kí payroll mi lọ́dọ̀ Ọlọ́run ọba mi tó dá mi, kọ́lọ́run ọba kó má jẹ́ kó ya. Kékeré ní tèèyàn. Téèyàn bá ran ìrìn àjò yìí lọ́wọ́, ó ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ ni, ó sì ran ìlú lọ́wọ́ ni, láti pé ká lè gbé òdodo, ká lè gbé jẹ́rí àbòsí àti irọ́, láti gbé òdodo, láti sọ pé Islam tako Kìrìsìtẹ́nì, wọn ò bá wọn ṣàbòsí, wọn ò bá wọn jà. Àwọn tẹ́ ẹ̀ ń rí yẹn làwọn alábòsí ẹ̀sìn tí èsì pé torí Ọlọ́run náà fi ń ṣe nǹkan tó ń ṣe. Now, in that process, mo wá kí bàbá wa Ghandi Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ọba yóò bá lọ́rọ̀ ẹ̀mí yín. Àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la lọ rèé polongo yín síta tá a bà yín jẹ́. Àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la bà yín jẹ́ náà fi ṣe níṣe tẹ́ ẹ̀ fi fẹ́ ní ìlọ́dọ̀ àwọn mùsùlùmí míì níta, tán fi ń pe àwọn ẹlòmíì, tán fi ń wọlé tì wá lára, torí ẹni tó lọ rèé pé Professor Saddam wa, ọmọ Ògbómọ̀ṣọ́ ni o, kì í ṣẹlòmíì, ọmọ Ògbómọ̀ṣọ́ tó níbi tó níran ni, tí ì ṣẹlòmíì. Ó sì lọ rèé parọ́ ìlú wa mọ́ kábíyèsí lọ́rùn lọ sọ́dọ̀ Saddam ni. Òun náà sì sọ pé òun fẹ́ jìjàǹgbara ẹ̀sìn ni, sẹ́sìn rán oníṣẹ́ rẹ̀ ń gbolẹ̀ sí gbé ti rán onírọ́ ní pípa. Wàá clarify rẹ̀ níbi tí pé ẹ̀sìn ló ní kí n máa parọ́ o, wàá sọ pé ẹ̀sìn ló ní kó o parọ́ o, wàá wí fáyé táyọ̀ bá wa gbọ́. Kí sẹlómi ló gbé lọ́ọ̀rẹ́ bá. Kí lẹ fẹ́ wí pẹ̀lú àwọn ọmọ tó wà látòdè tán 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 content tán ṣe content tán fi ń bú ìlú? Ẹ má blame wọn, ọmọ ìlú wọn ni, inú wọn gbé wá sílùú Ògbómọ̀ṣọ́, àwọn ò sì ní fẹ́ kó lose. I don't blame them. Ẹni tí kò Ògbómọ̀ṣọ́ ọ̀kan, tí Abẹ́òkúta ọ̀kan tó bá gbẹ́nu sí ìyẹn lẹ́sọ pé ń ṣiṣẹ́ owó, torí àwọn tí sì ń fi ń torí rẹ̀ ṣiṣẹ́ ní ìsìn tírélà ti wà wọ́n láàrin. Wọ́n bá parí ìjà, tó ń bá bá wọn parí ìjà ló kù tí ó sì lè tán nínú àwọn méjèèjì. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ mi parí ìjà fún wọn pé èmi náà tún ṣiṣẹ́ Ọlọ́run lára wọn nù pé tọ̀ Mufti Ìwó àti Yunusa, ẹ dákun, ẹ mọ́ jà mọ́ o, ẹ tún padà mọ́ sọ̀rẹ́ padà. Tí yóò bá sì hàn sáyé kẹ́ fi hàn mí, màá gbé ọ̀nà mọ́ ṣe jọ túká láàrin ara, màá gbé hàn yín. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀ tí ò bá pé mo bá ní fact lé lórí. Ọ̀tọ̀ ọ̀rọ̀ ọbẹ̀ yẹn kọ́ là ń lọ. Ebi látàrí àtàrí bẹ́ẹ̀ Ń làwọn ọmọ míì lọ́mọ ìdílé tán ti bí wọn nílé eré tánjọ túnjọ lùdí àpò pọ̀ pẹ̀lú Yunusa, tán fi tún gbẹ́jọ́ ìlú, tán fi wá gbé lọ sábẹ́òkúta, tán fi gbé lọ sọ́dọ̀ ìmáàmù Ẹ̀gbá. Ẹgbọ́n tí ìmáàmù Ẹ̀gbá wí.
Wá nígbẹ̀yìn láì ṣòpin.
Bàbá nígbẹ̀yìn láì ṣòpin.
Wọ́n ní àwọn wo ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Bàbá ní àwọn ẹni tó pẹ́rẹ́ lọ́ba yẹn.
Tó bá yẹ kínú bí wa.
Tó bá yẹ kínú bí àwọn bàbá.
Èmi kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ni mí.
Àwa láwọn kì í ṣe lèmọ́mù lásán, àfáà gidi ní tó mọ̀ nípa ohun tó ń ṣe.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba tán, àwọn àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ògbómọ̀ṣọ́.
Lẹ́yìn ìgbà tí kò ní kú sórí ọba mọ́, àrọ́mọdọ́mọ ò tún ní ìjọba mọ́ l'Ógbómọ̀ṣọ́.
Ẹni bá wo, èmi ò mọ tó ń pè ní
Náà.
Mo ní wọ́n ń pè ní YouTube.
Bàbá láwọn ọmọ tó ń pè ní YouTube.
Báwo ni pé àwọn èèyàn wá sọ mí pé, "Ah, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀?" Mo ní kò
Àwọn náà yára gbé ní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kọ̀, ọ̀rọ̀ yẹn ṣé kò pọ̀ jù? Àwọn ní kò tí ì tó, kò tí ì tó.
Àdemonstrate tó ń jà pàápàá.
À demonstrate tó ń jà fáà fún.
Mo ń ṣe lè mọ́mú ṣe.
Wọ́n kì í ṣe wọ́n tí wọ́n fọwọ́ pa nídìí.
Kò sí tó jọ.
Kò sí tó jọ, kò sí tó jọ rárá.
A sì máa wò bóyá a tún tẹ̀síwájú.
Láti máa wò bóyá yóò tún tẹ̀síwájú.
Nínú ìgbésẹ̀.
Nínú ìgbésẹ̀.
Àwa ní kọ́ ló ń yọ kúrò ńbẹ̀.
Àwọn bàbá wa ní kọ́lọ́n kó yọ kúrò ńbẹ̀.
Àwọn àdọ́mọdọ́mọ ẹ̀ kọ́ máa jọba, kọ́ máa jẹ́ nǹkan kan.
Àwọn bàbá ò tún ní kọ́lọ́n ó dákun kó gbẹ́sẹ̀ lé gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀, yàtọ̀ sí pé wọn ò ní jọba mọ́.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n nǹkan tí ìmáàmù Ẹ̀gbá wí tó ń gbé kábíyèsí ṣépè ní tí bàbá ń bá bọ̀ mọ́wọ́ tí ò mẹ́sẹ̀ pé wọ́n lọ rí gbé bá ní tí wọ́n fi ń ṣàdúró èpè ràgàdì ràgàdì. Ẹ ò gbọ́ ní ẹ wá lẹ̀ ń bẹ̀bẹ̀ kiri, ẹ̀bẹ̀ orí burúkú wo lẹ̀ ń bẹ̀ kiri? Ah, how I wish I am on that seat. Iná ọba ti jó yín l'Ógbómọ̀ṣọ́ ìní mind nǹkan tí everybody bá fẹ́ sọ. Ẹjọ́ kan ní paper ó gbé, campaign ni wọ́n kàn ṣe ní propaganda wọ́n gbé káàkiri. Nígbà tó bá sú kálukú ń ṣe, kálukú náà padà gba pẹnu mọ́. Màá ti deal pẹ̀lú yín bàjẹ́ bàjẹ́, màá ti ṣe yín léṣe wàláì. Tí ọmọ tí ò mẹsẹ̀ lẹ́ wọ́n ń gbé ní bàbá yẹn, wọ́n ń gbé wọn ṣépè. Now along the line, mo fẹ́ kẹ́ wo fídíò yìí.
Mo kí lẹ́yìn ìgbà tí mo kí Ọlọ́run tí mo sì yin Ànábì wa Muhammad, mo kí gbogbo ẹ̀yin bàbá wa láti Áfíríkà South West. Al-Qur'ani ní fasalu ala zikri in kuntum la ta'lamun. Ọ̀rọ̀ nípa wọ́n yọ ìmọ̀ọ́mù, wọ́n fẹ́ ẹnìkan sí, rárá o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ yìí pé ìlú kọ̀ọ̀kan ló ní policies tí wọ́n fi yan ìmọ̀ọ́mù wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ní gbogbo Ọ̀yọ́ àtọ̀ṣun, àwọn kan wà tí jẹ́ pé ọba àwọn ló yan lèmọ́mù. Nígbà tí bá lè yẹ pé ọba ló yan lèmọ́mù, tí ọba dẹ̀ kọ lẹ́tà sí wa pé ìmọ̀ọ́mù tí òun rèé o, tá a wá dààmú ẹ̀ kò kún tó. Gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ ṣáájú bí ṣe sọ̀rọ̀, ìpè kóòtù ló ń yọ̀yàn, òun ni ó lè sọ pé nìkan kò dáa, kò kan àwa. A fèsì sí ohun tí ìlú wọn ń ṣe, tọ́ba wọn dẹ̀ kọ lẹ́tà wá. A kórìíra ẹnìkan, a ò lè fẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. A tẹ̀lé rábìtà, tẹ̀lé pọ́lísì yìí tí wọ́n ń ṣe ń lu yẹn ni bí ó ṣe jẹ́ nìyẹn. A ò kórìíra ẹnìkan, a ò dẹ̀ pọ̀ sí ẹ̀yìn ẹnìkan. Subhana rabbika.
Mo rò pé rí nìsín the same bàbá tí ń gbé kábíyèsí ṣẹ́ èpè nígbà tí ìrìn àjò débi ìrìn àjò, táṣìírí ti tú kálẹ̀ káàkiri, torí pé bàbá náà ti mọ̀ pọ́ mọ́ òun ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí nínú statement ọ̀rọ̀ rẹ̀ lálákọ̀ọ́kọ́ ẹ̀ ti sọ pé bó ṣe rí nù, torí pé ẹ ṣúgà ṣé ò ṣúgà Ó sọ wípé ara ló gba bàbá ta lórí ọmọ wọn náà fi hùwà yẹn. Tí ẹ bá sàwọn náà bí i, a sì jẹ́ pọ́ mọ̀ ìlú wọn, kí ló lè bí tára fi lè ta wọ́n débi tó fi máa gbé odidi ọba àlú ṣépè? Àwọn náà tó wá ń sọ wípé nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ sọ yẹn, but wọ́n sọ níbi wípé kóòtù ló lè dá ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ àwọn ìmáàmù, pé a ò yọ ni, a ò yọ ni ni. Ẹ bá mi bi bàbá léèrè, ṣé kóòtù lè fi ìmáàmù jẹ? Torí councillor lásán ló kéré jù. Ẹ foríjì mi, ẹ̀yin councillor, ẹ̀yin honourable sọ torí tẹ́lómi bá ti gbégbá councillor, bí wọ́n tiẹ̀ tí ìdìbò fún wọn ti mọ̀ pé ká mọ̀ pé wọ́n ní honourable. Àwọn tiẹ̀ pọ̀ l'Ógbómọ̀ṣọ́ bẹ́ẹ̀, honourable, honourable, honourable. Tí a bá ti pè wọ́n lọ́nọ́rẹ́bù báyìí, inú wọn ò tí ì dùn. Wọ́n lọ Mọ́kà, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n pòyì Mẹ́kà, wọ́n lọ húmúra, wọ́n ṣe gbogbo rẹ̀, ṣùgbọ́n wọn ò tiẹ̀ nígbà kan forúkọ aláàjì pé àwọn tí ì bá ṣe pé honourable náà máa ń pè wọ́n. Níbi tí honourable rọ ń bẹ tó ti parí sí wọn náà, wọ́n mọ tán pè ní honourable ni. You know what it takes to bear that name, honourable? It means you must be fully and absolutely integrity is in you. Ẹ̀yin tẹ́ ní integrity yìí, táwọn èèyàn mọ̀ pé ẹni tó bá fara rùn yín gan, onítọ̀hún gan náà, ẹ̀yin gan náà bí Yunusa lẹ rí, ẹni tó bá fara nù yín gan, nǹkan bá yẹn pé bẹ́ẹ̀ ti ṣe rí nìyẹn. So what I'm really saying ní bí ni wípé fúnra ara rẹ̀ ní sọ wípé kóòtù ló lè yọ Yunusa, wípé ọba lè fi jẹ tó bá jẹ́ pé tradition wọn. Èmi kí mo wí, mo rò pé ẹ̀yin náà ti gbọ́ síwájú now. Ẹ jẹ́ kí mi pẹ̀lú kájọ bíra wa, ṣé bàbá yìí, ṣé Catholic ni bàbá yìí, àbí bishop ni bàbá yìí, àbí CEO, àbí GO, àbí bòun náà ṣe mọ pàtàkì àwọn kí Christian ṣe ni bàbá yìí, àbí evangelist ni bàbá yìí, táàbí sọ pé kò mọ nǹkan kan nípa Islam, tí bàbá yóò fi mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde, tí wọ́n fi mọ gbé ẹni ẹlẹ́ni ṣépè lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n àmọ́ torí pọ́jọ́ mọ́ wọn? Ẹnìkan wá ẹsẹ̀ wá tú fún mi pé gbogbo ẹni tó bá jẹ ìmáàmù Ìpòrò Aké, ó tún lè padà jẹ́ ti Ẹ̀gbá, bí wọ́n ṣe ń ṣe nu wọ́n ní ni o, as alleged o. Mo ń gbọ́ pé wọ́n ní pé ẹni tó bá fi lè mú, torí pé tó o bá jẹ́ ọmọ ìlú yẹn, ò lè jẹ́ ìmáàmù nílùú yẹn nípòrò Aké, ò lè jẹ́ àfi tó kọjọ́ ọmọ ìlú yẹn. You must be confirmed lọ́mọ ìlú yẹn. Gbogbo yẹn, bàbá mi Sàká Balógun tẹ irọ́ ni gbogbo ẹni tẹ́ pé Yunusa ń wí yẹn. Gbà tó dÓgbómọ̀ṣọ́ tán ni wọ́n ń kọ́ láwọn story tí ó sọ. Irú ẹ̀ lọ́lọ́rẹ́ ṣe ń kóòtù ní ìtọ́lọ́rẹ́ jókòó tó fẹ́ gbọ́n tí Professor Saddam ó wí, tí Saddam tó fẹ́ yìn rẹ̀ wọ́n lẹ̀ ní kóòtù. Gbogbo àwọn ìbéèrè tí wọ́n ń bí, ó dé tán náà ń fún ní story bàbá pé bàbá òun kan Sàká Balógun, wípé "I know him is my father." Tẹ́lí tí ń wí ọ̀rọ̀ tán kọ́ ni tí èyí bá sọmọ Ìpòrò Aké bí méjì bá ń kọ́ ló sì lè bá yín jiyàn mọ́ lẹ́yìn tó ti sọ fún yín wájú tẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀gbọ́n táwọn ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kọ̀ tí wọ́n gbọ́ pé báwo lèyàn ṣe lè jáde láti Ìpòrò Aké tí ó fi wá jẹ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́.
Is the chief imam of he knows himself already. Am I coming? Are you seeing yourself? He will come and tell us whether he's chief imam of Ikoro, which is my household family name for the past 200 years in Abeokuta, or the chief imam of is it Ogbomoso that you are? Please, can you come and explain yourself so they can settle this matter for us once and for all here? You have only 2 minutes, please. Please listen carefully to how an Ikoro man in Abeokuta is chief imam in Ogbomoso. I don't know, but he will explain.
Mo fi pẹ́ tiri nísìn, bó ní ó sì wá jẹ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ ti di méjì. À ń fẹlẹ́ ìfẹ́ revision fún wa ká mọ̀ wo ni. Ṣé ẹ lérò pé pẹ̀lú gbogbo nǹkan tí Yunusa ṣe yìí, ẹ pàdé mi ní comment section wípé Is forgivable and is forgettable. Nǹkan lè ṣe àánú rẹ̀ tán lè gbàgbé ẹ̀ ní nta sì lè gbàgbé, nǹkan lè forí jìn ní ta sì lè gbàgbé láti pé kó tó mọ̀ bá lọ gẹ́gẹ́ bí ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn díẹ̀ yìí ni o, àwọn gbéníjà tó ń fi hàn yìí nìyí o. Nínú tí ìbọ́ síbi àwọn tán lọ rí bá àwọn òbí wọn nínú ilé tí wọ́n nà wọ́n, tán nà ya, tán nà àwọn ọmọ, tọmọ sì tún padà lọ rí sún àtìmọ́lé. Wọ́n na àáfàá lè kéwu lójú àwọn ọmọ kéwu rẹ̀, wọ́n tún na àwọn ọmọ lè kéwu, àáfàá ń gan wọ́n tún padà lọ rí tìmọ́lé o, nínú agbára kágbára tí wọ́n lò nílùú lé wa lórí. Ẹ jẹ́ ká wá bira wa léèrè pé ṣé ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ káàkiri so justify? Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ rí yọ ìwé, ẹ lọ yọ ìwé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ kẹ́ ṣe rí àkọọ́lẹ̀ tẹ́ fìrì pé a ò ní lọ́wọ́, èmi yìí ní lọ́wọ́, tá a mọ̀ fi hàn ayé báyìí pé ibi Yunusa ti wá ní ọdún tó wá gba origin yìí, local government indigene kìíní tó wá gbà, ọdún tó gbà ní, kí ló bí, kí lè ròǹgbà àwọn ẹni tó mú wá gbà, torí pé wọ́n ti ń plan ahead náà ti fi ń ṣe yẹn kalẹ̀. Àsìkò fún wa, àyè yóò sì wà fún wa tí máa gbé gbogbo àtàwọn papers yẹn, document yẹn, máa mọ gbé sí lẹ́yọ̀kọ̀ọ̀kan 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 tẹ́ mọ̀ wò. But n tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé justification ti wáyé, tí bàbá tí wọ́n fi ẹnu wọn bú kábíyèsí bá lè máa sọ pé tradition ń bẹ ní àwọn ìlú tó yẹ pé àwọn náà máa ń yàn, àwọn náà wá wà nínú àwọn tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti yọ Yunusa kúrò ní side ọ̀dọ̀ wọn, kò ní kàn àwọn lójú lílọ, torí kọ́mọ̀ bàbá sọ pé yóò padà wá jẹ ìmáàmù bẹ. Èmi náà play card tèmi wò ní o. I think or I'm thinking, mi mú yàn sí, mò ń rò bẹ́ẹ̀ ni o, mi ò sọ pé ó rí bẹ́ẹ̀, mò ń rò pé bọ́yá ó lè rí bẹ́ẹ̀, mò ń predict ni o. Báwọn ní prediction bá sọ fún yín pé it might rain tomorrow, it might rain tomorrow, tí ó jò wọn bá wá rọ̀ lọ́la, ẹ ò lè blame rẹ̀ pé n tí ò jẹ́ kí n kó aṣọ mi síta tó fi fẹ́ fọ́ nìyẹn o. Òun ló sọ pé ojú ọ̀rọ̀ tẹ́ ẹ bá padà mú pé I say it might. So gbogbo ẹni tó máa ń predict, ẹni tó kí ẹyẹ bọnú àpò ni tó ń bi yín léèrè. Ẹ̀yin tẹ́ wá ń ta tó bi yín léèrè pé ẹyẹ yìí ṣé ààyè ni àbókù, tẹ́ ẹ bá ilé sọ pé ààyè ni, yóò fún lọ́rùn, yóò sì fi hàn yín báyìí wípé òkú ni o. So it's always right. Tẹ́ ẹ bá sì sọ pé òkú ni, tó yẹ jẹ́ páyé ni, yóò mú jáde báyìí, yóò fi hàn yín pé sẹ́rí pé ti lose. So gbogbo àwọn tó bá yẹ kí wọ́n bá ti ní ìwà tó bá ti wà deceitful, tó bá ti jẹ́ pé àwọn tó ní ẹ̀tàn jẹ lọ́wọ́, tí wọ́n ka ìwé míì ju ìwé irọ́ lọ, Ọlọ́run ọba nìkan nìkan mọ̀ fi kóyàn yọ. Láti conclude fídíò yìí, ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ ni pé báyìí ò kẹ́dà ó ṣe wà láàyè kó jẹ́ pé irọ́ ló fẹ́ máa fi ṣe tí ń ṣe, tàbí gbogbo ìrẹ́jẹ yóò tán máa ń ṣe fẹ́ dà láyé yìí. Níjọ́ tí Ọlọ́run bá gbé òdodo dìde, bí àlá ni ó rí. Mo wo kíní kan lánàá lórí fídíò Hausa program ni, tó bá yẹ pé òyìnbó ni ìbá pé kẹ́ wò ó, bàbá gbèsè láwùsá ọ̀pọ̀lọpọ̀ ó lè wò ó, but majority àwọn tí wọ́n rí tí ò ní yé ní ọ̀pọ̀. Kí n kàn fi shorten rẹ̀, kí n fi conclude fídíò yìí. Ọmọbìnrin kan bẹ, ọmọ Nàìjíríà ní, Haúsá ni, ó ń ṣiṣẹ́ ní Saudi Arabia. Ó láwọn ọ̀rẹ́ tán jọ máa ń ṣe ìmọ̀ ta nǹkan èso nǹkan kan ni, just irú nǹkan tí wọ́n tán ṣe ní Nàìjíríà náà nìyẹn tó fi dé Saudi Arabia. Ó wá ti miss ọ̀rẹ́ rẹ̀ tá à ń wí for 4 years tí wọn ò ríra wọn mọ́. Ó wá dijọ́ kan, ó lọ sí one of the shopping center láti fẹ́ lọ ríra nǹkan. Ó wá pàdé ọ̀rẹ́ rẹ̀ níbẹ̀, wọ́n wá jọ kíra wọn. Wọ́n ṣe jọ, "Ọ̀rẹ́ àtijọ́ yìí, nǹkan kan, báwo ni nǹkan kan, ìgbà owó kòkó bàbá àṣàṣọ wọn ò ṣe dá ọ̀ṣẹ́ béèrè òun, ọ̀ṣẹ́ béèrè ibi tó ń wà, ó ṣe kínní ní tó wá ṣẹlẹ̀ ní ìsìn ni pé nígbà tó yẹ pé òun náà kúkú ń dá gbé ni, àwa náà sì kúkú ń dá gbé ni lónìí o, ọ̀dọ̀ mi lọ́lọ́ rí sùn, ò ní sunlé. Òun náà ọ̀rẹ́ àtijọ́ tó ti rí pẹ́ Òun náà bá dìde. Ẹ jẹ́ ká wà very careful, ká kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ńlá fi wà very careful pẹ̀lú àwọn tó bá gbẹ́jọ́ oríṣiríṣi wá bá wa nílùú ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tí a ò bá sọ̀rọ̀ ọ̀nà tá a gbà fi tá a fi ń jẹ̀bi tá a fi jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run bá lọ́pọ̀. Nìyẹn bá délé, gbogbo ọjà tó rà ní shopping kínní, kò wulẹ̀ ṣe nǹkan kan mọ́. Ó délé bẹ́ẹ̀, ó dá ó dump ẹ̀ ní, ó tilẹ̀kùn. Ọ̀yá, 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 ọ̀rẹ́, ọ̀dọ̀ rẹ ni màá lọ rí sùn lónìí. Ó di wúrúwúrú, ó dọ̀dọ̀ rẹ. Wọ́n ń wọnú ilé báyìí pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tó ṣílẹ̀kùn. Wọ́n wọlé, wọ́n ń wọlé tán báyìí, wọn ò tí ì gbé ẹrù wọn kalẹ̀, bẹ́ẹ̀ ni ilẹ̀kùn yẹn ló ṣí padà. Meanwhile, ibi tẹ́ni tí ń wí ń gbé is about 40 story building. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tọ́jọ́ gbà wọlé lórí kíní lift tó ní kó wọlé síbi, kó wọlé síbi, tó fi láti ibi lift tó fi dénú ilé, tó fi wọnú ilé. A very long story, mo ń short ẹni fún wa. Ó bọ́ sínú ilé tán, wọ́n wọnú ilé tán báyìí, gbà tí ilẹ̀kùn yóò sí báyìí, àwọn ọlọ́pàá Saudi, àwọn bíi mẹ́jọ, tóbìnrin tóbìnrin náà wọlé dé, náà bá ní they are under arrest, náà bá kó wọn. Ọ̀rẹ́, kí ló dé? Wọ́n sá kó wọn. So nígbà tí wọ́n wá ń kó wọn lọ níbi staircase, ibi tán gbé ti fẹ́ fi gùnkè, tó jẹ́ ti ibi ilé yẹn náà kan níbi tinú ilé yẹn tó jẹ́ pé wọ́n fẹ́ fi bá wọn wá sí ilẹ̀, ó wá rí wípé ẹni tóun lọ rèé bá tó pè lọ́rẹ́ yẹn, ó wá ń sọ ọ́ fún un wípé nítòótọ́ ọmọ ọ̀mẹsẹ̀ o, wípé àìkọ́ ìrìn, àìṣèwádìí ló fẹ́ ṣàkóbá fún wọn. Òtọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ kìí ṣe nǹkan tó kàn ẹ́, torí pé àìṣèwádìí ọ̀rẹ́ mi yẹn kú ijọ́ mẹ́ta, ibo ló ń gbé ní ìsìn kankan, bọ́ba tiẹ̀ wá gbà mí tó bá fi wá ń ló ṣe ló fẹ́ jákòbá fún ẹ, torí pé gbogbo tó ṣẹlẹ̀ yìí kò sí kankan àti ìbẹ̀rẹ̀ rẹ̀ àtòpin rẹ̀ kò sí ń tọ́ wọn sí. Àṣẹrú Ọlọ́run ọba kan wà ń bẹ tó ń gbọ́ wọn. Bọ́n ti ṣe ṣe nìyẹn tán fi sọ̀kalẹ̀, wọ́n gbé wọn lọ. Ẹjọ́ Saudi kì í ṣẹjọ́ tí mo pẹ́. Story tó bí bẹ́ẹ̀ máa sọ níjọ́ mi. Story tán fi wá arrest wọn, nígbà wọn ò gbé wọn lọ, wọ́n ṣàdájọ́ kú fún àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n lọ rí bẹ́ orí wọn sọnù lórí bẹ́ẹ̀. Torí tó ṣẹlẹ̀ ni pé àwọn náà gba ẹ̀mí ni. Ọ̀nà wọn náà fi gba ẹ̀mí yẹn ni àyè ò sí fún wa púpọ̀ láìpẹ́ ká sọ fúnra wa. Obìnrin yẹn ló arrange mọ́ ṣe gbẹ̀mí ẹni ẹlẹ́ni tí wọ́n ní kó wá máa tọ́jú bí ẹni tẹ̀ mọ́ gbà àwọn èèyàn tọ́, wọ́n mọ́ bá yín tọ́jú èèyàn láìsí nílẹ̀ àwọn ọmọ. Wọ́n ránṣẹ́ pé àwọn adigunjalè láwọn obìnrin bíi tiẹ̀, wọ́n wá gbé àpò owó, àwọn àpótí owó tó wà nínú ilé yẹn, wọ́n wá arrest. Bàbá yẹn bá sọ fún wọn pé nígbà tó wọ́n á gbé gbà, nígbà tó wọ́n á lọ tán ló wá sọ pé, "Ah, èyí ìwọ obìnrin yìí, ṣé kìí ṣe pé ọmọ àwọn eléyìí tán wá jà wá lólè báyìí? Tí ì bá ṣe bẹ́ẹ̀, ta lọ́mọ̀ pé wọ́n gbówó wá nígbà tán gbówó yìí wá?" Wọ́n jáde tán, ọmọbìnrin yẹn wá ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn tó wá gbàpótí yẹn, àwọn olè yẹn, bàbá yìí ti mọ o. Wọ́n wá dé, wọ́n wá so bàbá yẹn mọ́lẹ̀, wọ́n fi nǹkan bò lẹ́nu, wọ́n ṣe gbogbo ẹ̀ títí tó fi padà já sí ikú fún wọn. Ọmọbìnrin yẹn ló wá confess. Ìgbà wọn wá dé táwọn fẹ́ arrest ẹ̀, wọ́n tún bá irú eléyìí náà lọ́dọ̀ rẹ̀, náà bá kóun náà mọ́. Ìgbà wọn ò dé, according to her, níbi tí wọ́n ti mọ̀ ń ṣèdájọ́, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa ń fi àwọn criminals sí. Nígbà wọ́n sì ń gbé wọn lọ, kálukú inú mọ́tò kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀, kálukú inú mọ́tò kọ̀ọ̀kan náà fi gbé wọn lọ, tí òfin ní sínú pé wọ́n jọ mọ lájọsọ. Ìgbà wọn débi tí wọ́n lọ retí wọn mọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n tì wọ́n mọ́. Níjọ́ wọ́n wọ̀ sí kóòtù báyìí, tí wọ́n bá wà ní kóòtù, microphone wà ńbẹ̀ tí wọ́n mọ̀ fi sọ̀rọ̀, loudspeaker wà ńbẹ̀ tí wọ́n mọ̀ fi gbọ́. Níbẹ̀ náà tí jọ ń sọ̀rọ̀, níbi tẹ́gbẹ́ ti ń sọ̀rọ̀ náà gbé ti ń ṣèdájọ́ fún wọn pé kán lọ rí bẹ́rí fún wọn. Nígbà wọ́n ṣèdájọ́, wọ́n máa kó wọn lọ. Ìní bàbá tọ̀hún náà ti ń sáré bọ̀ láti ibi tí ń bọ̀ wípé wọ́n ti ń ṣẹjọ́ yìí láti nǹkan bíi ijọ́ mélòó kan, jẹ́ kó wọ́n wá jẹ́rìí ní court. Ló dé, ló sáré, kò dàbí tiwa níbí. Ẹ dákun, ẹjọ́ tí wọ́n ní wọ́n á ṣe báyìí, òun lẹ́nìkan tó ń lẹ́rìí tó ń fẹ́ sọ nípa rẹ̀. Náà bá ní kí ló dé, náà bá tún ní kán lórí dá wọn padà wá sínú court. Wọ́n dá wọn padà wá sínú court. It's a true life story, not fiction. Tí mo wò ó, tóbìnrin fi sọ pé tí òfin jẹ́ kóun lè padà sí Saudi Arabia mọ́ nígbà táwọn tó interview rẹ̀, ó wá ń ṣàlàyé wípé àbálọ àbábọ̀ òun, bàbá yẹn náà bá pè, náà bá ní káwọn dúró padà lọ́ba ní ẹnìkan lòun fẹ́ jẹ́, ló bá ní tòun eléwo nínú wọn, wọ́n ní wọn ò ní fi hàn wọ́n á ní kán wọn sọ ọ̀rọ̀ níbi ohun ni ó ti dá wọn mọ̀.
Nígbà táwọn á ń sọ ọ̀rọ̀, ìkíní sọ, ìkejì sọ, ìkẹta sọ, ìkẹrin sọ, ìkẹfà sọ, ìkeje jọ sọ, ìgbà tó dórí òun sì ní ẹlẹ́ẹ̀kẹjọ, bóun ṣe sọ̀rọ̀ ó lẹ́yìn tóun wí gangan nìyẹn. Wọ́n bá fi ní kán mú jáde sílé, ah, ó ló náà ni, òun náà ni. Wọ́n bá ní kò mọ́ ọkọ̀ mẹsẹ̀ bọ́rọ̀ ṣe rí ni tape yẹn nìyí. Bẹ́ẹ̀ ni pé ó náà mọ̀ ń jẹ́ ọ̀nà pé nǹkan ṣẹlẹ̀ nígbà wọn fi ń sọ̀rọ̀ yẹn tó sàn tẹnu mọ́ kíkan kíkan pé ìwọ̀n mọ̀ nǹkan kan, kí lè fi mí ṣe yìí mọ̀ nǹkan kan. Nítorí náà sọ pé àìmọ̀rìnrìn ní kọ́lọ́mọjà àṣìrìn àṣìrìn lọ́rọ̀ rẹ. Bàbá yẹn record ẹ̀ ní pé iná fi padà release òun, bóun ṣe dèrò Nàìjíríà padà, òun kíní yẹn náà tó fi tún àárín òun pẹ̀lú ọkọ òun ṣe padà láti mọ̀ pé òun yẹn sàpàyàn nǹkan kan. Nígbà tó ń ṣe báyìí àti gbà àti àwọn tó ń sọ pé kí ló tí kò fi béèrè fún compensation, ní compensation tọ́lọ́run ti la ẹ̀mí òun, compensation kí lóun tó fẹ́ máa béèrè fún, ẹjọ́ òun máa lọ jẹ́jẹ́jẹ́ òun ló fi padà wá sílé. Ìbẹ̀rù àti jáyà tó ṣẹlẹ̀ sóun ní Saudi ẹni òfin jẹ́ kóun lè padà lọ síbẹ̀ mọ́. But àwọn tó wọ́n padà dájọ́ kú fún wọn torí pé àwọn náà gbẹ̀mí ni. Sí o bá mi, irú nǹkan báyẹn náà ní í ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí wọn ò bá mọ nǹkan kan, tọ́lọ́run padà máa fà wọ́n yọ nínú ọ̀rọ̀ tí ò bá kàn wọ́n. Wọn ò ní dájọ́ ikú fún bàbá wa kábíyèsí, wọn ò ní fi ọ̀rọ̀ kọ́rọ̀ kún bàbá wa kábíyèsí. Nínú sísọ gbogbo wa yìí ní ó jẹ́ ká máa mọ̀ wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láàrin àwa mùsùlùmí, ẹ mọ̀ wò kábíyèsí pé ń ló jẹ́ nǹkan tí ń dá nǹkan láàrin wa. Kò sọ́wọ́ kábíyèsí níbẹ̀, kò sọ́wọ́ kábíyèsí níbẹ̀ pàápàá, lẹ́yìn àtúnṣe dáadáa tí bàbá yẹn tán wá fún wa nílùú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ bí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ṣe ń rí, tí ẹ̀ bá ń ṣe àdúrà lọ́wọ́ ni àwọn màláìkà tí ó gbé àdúrà yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run not available lẹ́mọ̀ bá pàdé níbẹ̀. Àwọn ètò bá ti déwájú Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń retí oore lórí rẹ̀, Ọlọ́run ó bá wa delete gbogbo rẹ̀ pátápátá, torí gbogbo wa tẹ́ wí yóò ti di virus tí ó kó sínú wà yín yẹn, tí ó jẹ́ pé ẹ̀yin gan fúnra ara yín gan náà lẹ́ẹ̀sì factory setting tí gbogbo app yín yẹn pẹ̀lú wà yín yẹn lẹ́ ti fi ṣe factory setting, gbogbo ń tẹ́ ṣe kalẹ̀ tí ó já sí delete. Èyí tó tún wúlò fún yín tẹ́ lérò pé lè padà wúlò fún yín lọ́jọ́ alẹ́, ẹ̀ ò ní bá pàdé níbẹ̀. A ẹ fìyà jẹ Ògbómọ̀ṣọ́, àfẹn tí ò bá mọ̀, àfẹni tí ò bá mọ̀, ẹ fìyà jẹ Ògbómọ̀ṣọ́. Dípẹ́ wà ní jẹ ìyá is better kẹ́ tètè jẹ́wọ́. Pé tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ ni ká tẹ́ bá tètè jẹ́wọ́ ni tá a bá rìn jìnnà, torí pé ń tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ sọ yìí, wàláhì tàláhì sọ́ọ̀bì láìlẹ́sẹ̀ láìlá máa wọ court. Bẹ́ẹ̀ fèrú ṣe bẹ́ẹ̀ jẹ́ ń wọ kóòtù látọ̀dọ̀ tí yín, máa wọ kóòtù. Ọ̀nà wo máa fi wọ ẹ̀wù mọ̀, máa gbé ẹ̀yin náà wọlé. Àmọ́ tẹ́ bá ti yanjú rẹ̀ bó ṣe wà ní ìsìn, bẹ́ẹ̀ ṣe ń sunkún kiri pé ká má dàkọ̀ yín, ká má sọ̀rọ̀ yín kiri, mí náà ṣe sùúrù lórí yín, má ṣe sùúrù lórí yín. Àmọ́ ẹnà ọmọ jáde lórí rẹ̀ torí kò lè tán lára. Àmọ́ mo kàn fẹ́ kẹ́ lọ́mọ prepare mind yín ni pẹ̀lú gbogbo àwọn ọmọ tẹ́ ẹran kan lọ́mọ bàmíjẹ́ kálẹ̀ káàkiri tán fi ń ba ẹbí jẹ́ yẹn. Màá mú àwọn ò ní wọlé o, torí pé sígbà tó ọ̀rọ̀ tó kàn wọ́n, ẹran wọn níṣẹ́ ni wọ́n yìí ti jíṣẹ́ mọ́ wá padà kó yín wọnú court. Ẹ̀yin èèyàn, gbogbo tí ń jẹ́ àwọn ọ̀tá ti yín àtọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ àti ọ̀tá ti tèmi náà pátápátá, wọn ò ní rójú ráyè ṣe nǹkan kan lé wa lórí. Ọlọ́run ó gbé wa jẹ́rí gbogbo wọn. Ògbómọ̀ṣọ́ jẹ́rí àwọn oníwà àbòsí. Ọba wa Ghandi nǹkan dáwọ́lé láti pé kán fi wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ó fún wọn ṣe lọ́nà ìrọ̀rùn tí ò ní jẹ́nira fún wọn. Atọkùnrin wa àtobìnrin wa tó wà lẹ́yìn odi, Ọlọ́run wa yóò jẹ́ ká kórè oko délé láyọ̀ àtàláfíà, bí ìtọ́mọ Ògbómọ̀ṣọ́ àbí bí ìtọ́mọ ìlú bòmí. Gbogbo ẹni tó bá wà nínú ìnira nínú gbogbo wa, Ọlọ́run ká ìnira yẹn kúrò, yóò fi ìdẹ̀kùn sínú ọ̀rọ̀ wa. Gbogbo àwọn oníṣẹ́ ibi pátápátá, nílé lóko ni lẹ́yìn odi ni, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi tán ní kẹ́ ẹ mọ́ wálé, pẹ̀lú ògo Ọlọ́run àwọn lẹ ò ní padà dé bá, wọ́n padà kú tó wọ́n fi sàárè wọn hàn yín nígbà tẹ́ bá dé. Ẹ ó rí dáadáa wá ṣe, àwọn ni wọn ò ní padà rí dáadáa tẹ́ fẹ́ ṣe. Sẹ́rẹ́ yìí táwa pẹ̀lú wọn jọ wà níbí ní Ògbómọ̀ṣọ́ yìí, tájọ wà Nàìjíríà, ọlọ́mọ ti pa wọ́n nísìn, wọ́n wà nínú ilé tí wọ́n mọ̀ tàti inú ilé gbénú ilé tẹ́tílẹ̀ mọ́ gbọ́ dáadáa tá à máa ń ṣe. Kábíyèsí ọmọ rí dáadáa ṣe o, wọ́n mọ̀ wò lórí tẹlifíṣàn ni, iná ó ti dé dáadáa, wọ́n mọ̀ rí lórí tẹlifíṣàn, wọn ò ní lẹ́sẹ̀, wọn ò ní lápá tó ń fi lè máa jáde, bí stroke, bí stroke, bí àyàgbẹ́ sára, yíyàgbẹ́ sára, Tí wọn ò lè dúró láàrin ẹbí, wọn ò lè dúró láàrin ara, bọ́lọ̀ wọn ṣe pín fún gbogbo wọn nìyẹn. Wàhálà wọn ni ó ti kọ́kọ́ pa òmíì nínú ẹbí wọn káwọn gan náà tó mọ bá lọ. Àyàfi tẹ́ bá tó jáwọ́ kò lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan ló tẹ́ bá wá ìdàgbàsókè fún Ògbómọ̀ṣọ́. Ṣé mo ṣépè? Mi ò tí ì ṣépè. Yunusa ńkọ́? Kò ṣẹ́ni tó jù bẹ́ẹ̀ lọ fún gbogbo yín. Kí lẹ rí sọ? Ṣé Yunusa ò ṣépè? O ẹ̀ ń bẹ̀rù rẹ̀ ni. Èmi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìpè ni, màá ṣiṣẹ́ fún yín lọ́jọ́ alẹ́ ni. Àfi tẹ́ bá tó jáwọ́ lóko, àfẹnutọ́ bá tó mọ́wọ́ burúkú kò lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.